Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjẹrẹbí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Èní tí ń ṣe ọjọ́ ìṣẹ́gun, a máa ṣẹ́gun ọ̀tá ilé àti máa ṣẹ́gun ọ̀tá òde láṣọba mi aláwùrábí. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ lẹ́ẹ̀kan sí, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹyẹ tèmi kò ní fi apá kan fò lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní. Ẹnu ọlọ́fà láti ń gbọ́ wọn tá o.
Mo kí wa pé àkùdédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé àkójúmọ́, àkójúmọ́, àsìkò ojúmọmọ. Mo ní ojúmọ́ fún wa lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Òní ní ọjọ́ ìṣẹ́gun, mo ní àwa láò máa borí ogun, ogun ní borí wa ò láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ bí a ṣe máa ṣe gẹ́gẹ́ bí olùkọ́ mi ṣe sọ. Orúkọ tèmi ò yí padà ò, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ máa bá wa ká lọ.
Ó yá, ẹ máa bá wa ká lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ ti mọ̀ wípé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yọ̀nà fún yín ká tó wọnú ìròyìn yẹn lọ lóní sàn-án. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Abubakar Malami o. Wọ́n ní bí wọ́n ṣe ń fi sílẹ̀ ní ọgbà àtúnwàṣe, bẹ́ẹ̀ náà ni àwọn DSS ni wọ́n tún rí ọwọ́ tó. Níbo lọ́gbé lọ? Kí ló ṣẹlẹ̀ gangan? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn ènìyàn jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n máa ti fi ọkàn ìbànújẹ́ wọn ràn látàrí olórí ìmáàmù kan tó ṣe kíni tó papòdà nínú Ìlọrin.
Fálànà ti sọ̀rọ̀, ó sọ̀rọ̀ lórí ẹjọ́ kan tó kan ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí ni Fálànà sọ lórí ẹni yìí? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Tó bá jẹ́ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ní ìgboyà ni, ṣé rí gbogbo àwọn ètò rẹ̀ eléyìí tó ń pinnu, tó ń gbègbèsè rẹ̀, kò ní ṣe kí ni, kò ní ṣàṣeyọrí lórí rẹ̀ o. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ẹ wò ó, lórí ọ̀rọ̀ ikú gbajúgbajà olórin ọ̀dọ́mọdé Destiny Boy, wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n mà ti gbé òkú rẹ̀ lọ sí ẹ̀ka kan tí wọ́n sì ti rọ́wọ́ tó afurasí kan lórí ọ̀rọ̀ ikú yìí náà ní o. Níbo ni ọ̀rọ̀ dé dúró báyìí? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Ẹ má gbàgbé ọba kan ní ìpínlẹ̀ Kwara eléyìí táwọn agbébọn jí gbé àti ọmọ rẹ̀. Wọ́n ní ọmọ ọba yìí náà ni ó ti gba ìtúsílẹ̀ kúrò lákàtà àwọn agbébọn náà.
Ó yá, lápá ọ̀dọ̀ tèmi, ẹ jẹ́ ká gbóṣùbà káre fún àwọn ọmọ ológun o. Wọ́n mà ti ṣe àwárí ibì kan tí àwọn ẹgbẹ́ Boko Haram tí wọ́n ń tọ́jú àwọn ohun èlò wọn sí. Níbo ni wọ́n ti ṣàwárí nǹkan wọ̀nyí? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Wọ́n ní àwọn agbébọn ni wọ́n máa tún ti jí ènìyàn mẹ́rin gbé o nípínlẹ̀ Kaduna.
Àwọn ìròyìn yìí àti àwọn mìíràn la máa láǹfààní láti máa mú wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Èyí tí tó bá gbọ́ àlọ́ jùlọ kó gbàgbọ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn-ún, tá a bá lọ, tá a bá dé, àwa máa fẹ́ ìròyìn yẹn lójú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ.
BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ó yá, ẹ jẹ́ ká máa fún yín ní àwọn ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Òkèlè àkọ́kọ́ láàárọ̀ òní tẹ́ ẹ ti gbọ́ kókó orí rẹ̀ ṣáájú. Ó yá, ẹ jẹ́ kí n tẹnu bọ̀ ọ́ kí n máa fún yín lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Abubakar Malami, ni wọ́n máa tún fi ọwọ́ òfin gbé ní àná òde yìí nígbà tí wọ́n yọ̀ǹda rẹ̀ láti ọgbà àtúnwàṣe, ìyẹn Kùjé Correctional Center ti ìlú Àbújá, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ tí wọ́n sì fi ìdí ìròyìn yẹn múlẹ̀ wípé àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n náwó gan nígbà tí wọ́n filẹ̀ lọ́gbà àtúnwàṣe. Ẹ má gbàgbé wípé àjọ EFCC, àwọn ni wọ́n bá Malami pò ó tó fi di èrò ilé ẹjọ́ tí wọ́n sì gba onídùúró rẹ̀. Wọ́n ní gẹ́lẹ́ tó ṣe gbogbo ohun tó yẹ kó ṣe nípa gbígba onídùúró rẹ̀ ni wọ́n yọ̀ǹda rẹ̀ o lọ́gbà àtúnwàṣe. Wọ́n ní wọn kò jẹ́ kó pẹ́ rárá o kí àwọn tí àwọn DSS tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi wọlé tí wọ́n sì gbé Abubakar Malami. Wọ́n ní nínú fọ́nrán kan tó ti ń já rìnrìn káàkiri ni wọ́n ti rí Malami tó ń béèrè lọ́wọ́ àwọn tó wá fi ọwọ́ òfin gbé pé ta ni ọ̀gá yín, ta ni ọ̀gá láàrin yín, ẹ jẹ́ kí n rí ohun ìdánimọ̀ yín, ìyẹn ID card wọn. Gẹ́gẹ́ bó ṣe wá sọ dímọ̀ pé lásìkò yìí àwọn tí àjọ EFCC wọ́n ní àwọn ò mọ̀ kankan o nípa bí wọ́n ṣe gbé Abubakar Malami yìí. Ẹ wò ọ̀rọ̀ Abubakar Malami ó mà ti ń di nǹkan báyìí, láti ibìkan sí ibìkan ni wọ́n fi ọwọ́ òfin gbé. Níbo lọ̀rọ̀ fẹ́ já sí báyìí lórí Abubakar Malami? Lẹ́kùnrẹ́rẹ́ ẹ̀lẹ́ oríkà nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu àti àwọn ènìyàn jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni wọ́n ti fi ọkàn ìbànújẹ́ wọn ràn o látàrí bí olórí ìmáàmù tìlú Ìlọrin, ìyún Sheikh Muhammad Bashir, ẹni tó papòdà lánàá òde yìí, tí wọ́n sì ti ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó fira rẹ̀ jì fún ẹ̀sìn Islam, ìṣọ̀kan àti ìsìn ọmọnìyàn. Àlùfáà yìí ni wọ́n sọ wípé ó papòdà lánàá òde yìí nílùú Àbújá lẹ́ni ọdún 75 lẹ́yìn tí ó ṣe àìsàn ráńpẹ́. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fìdí ẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi léde látẹnu olùdámọ̀ràn pàtàkì rẹ̀ lórí àlàyé àti ìlànà, ìyún Báyọ̀ Ọ̀nànúgà, ó ṣàpèjúwe olóògbé olórí ẹ̀sìn náà gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tó fira rẹ̀ jì àti ẹni tí ọgbọ́n rẹ̀ kó àwọn ènìyàn jọ. Gẹ́gẹ́ bí ààrẹ ṣe sọ, ó ní olóògbé náà ni ó ti kó ipa ribiribi nínú mímú ìfẹ́ gbòòrò nínú ẹ̀sìn, fífàyè gba àlàáfíà àti ìdàgbàsókè ìlú, tí ó sì jẹ́ wípé àwọn ẹlẹ́sìn mùsùlùmí wọn kò ní gbàgbé ipa ribiribi rẹ̀ o láéláé. Bákan náà ni abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ nípínlẹ̀ Kwara, ìyún Yakubu Danladi, ni ó ti ṣàpèjúwe ìpapòdà olóògbé náà gẹ́gẹ́ bí òpin sáà kan. Nínú àtẹ̀jáde eléyìí tí olórí akọ̀wé oníròyìn rẹ̀, ìyún Shehu Abdulkadir Yusuf, léde, ó ní ìlú Ìlọrin ti pàdánù akíkanjú eléyìí tí ìdarí àti ètò ẹ̀kọ́ rẹ̀ ṣàpèjúwe ẹ̀sìn Islam nílùú náà fún 40 ọdún. Bákan náà, aṣòfin tó ń ṣojú igun ààrin dùdù nípínlẹ̀ Kwara, Saliu Mustapha, ti ṣàpèjúwe ìpapòdà olórí Islam náà gẹ́gẹ́ bí àdánù lásìlú Ìlọrin àti àwọn mùsùlùmí lágbàáyé. Bákan náà, igbákejì kánsẹ́lọ̀ ní ilé ẹ̀kọ́ gíga tìlú Ìlọrin, iyún ọ̀jọ̀gbọ́n Wahab náà ti ṣàpèjúwe olóògbé náà o gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àtàtà fún ilé ẹ̀kọ́ náà àti ẹni tó máa ń lépa àlàáfíà. Àwọn ènìyàn tó sọ̀rọ̀ nípa olóògbé yìí wọ́n pọ̀ gidigidi gan o. Ẹ lọ gba balance rẹ̀ nínú ìwé ìròyìn Punch.
Ìròyìn eléyìí tí mo fẹ́ fi tẹ̀síwájú, òun ló jáde láti ẹnu ẹni tó jẹ́ agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, Fẹ́mi Fálànà. Òun ló mà ti sọ̀rọ̀ kan nípa Pedro Obaseki, ẹni tó súnmọ́ gómìnà àná ní ìpínlẹ̀ Edo, ìyẹn Godwin Obaseki. Ó ní wọ́n jí gbé o, wọ́n já sí wòwò, wọ́n tún nà án dé ipò ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Fálànà, ẹni tó sọ ilé ìdímọ̀ nínú àtẹ̀jáde ní àná òde yìí lásìkò tó fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan, níbẹ̀ ló ti sọ dímọ̀ pé irúfẹ́ ìwà yìí, ìwà ọ̀daràn ni. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé eléyìí ó tún dàbí ìdúnkokò sí ẹ̀mí tí Obaseki. Gẹ́gẹ́ bó ṣe kọminú pé Pedro, ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì nínú mọ̀lẹ́bí gómìnà àná ní ìpínlẹ̀ Edo, ni wọ́n mú lọ sí iléeṣẹ́ ọlọ́pàá. Ó ní àwọn ọlọ́pàá yìí wọ́n tún ṣe díẹ̀ ó kù díẹ̀ káàtó nípa bí wọ́n ṣe ṣe iṣẹ́ wọn dé ojú iṣẹ́. Wọn kò béèrè nǹkan kan, wọn kò béèrè lọ́wọ́ rẹ̀ pé báwo lọ̀rọ̀ ṣe jẹ́, wọn ò tún gba nǹkan kan sílẹ̀ gẹ́gẹ́ bí statement. Gẹ́gẹ́ bí Fẹ́mi Fálànà ṣe sọ di mímọ̀, ó nígbà tí wọn yóò fi dé àgọ́ ọlọ́pàá, àwọn nǹkan wọ̀nyí ni àwọn ọlọ́pàá yìí ń ṣe. Fẹ́mi Fálànà wá sọ di mímọ̀ pé kò yẹ kí eléyìí ṣẹlẹ̀. Ó ti hàn gbangba wálé àwọn ìgbà àwọn oníwà ọ̀daràn àwọn ni wọ́n ṣe irúfẹ́ ìwà yìí sí Pedro Obaseki nígbà tí ó ń gbá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá kan ní ìlú Benin. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n ti gbé ìgbésẹ̀ ìwádìí lé lórí. Ó ní àwọn oníwà ọ̀daràn yìí wọ́n wá dúró síbẹ̀ lásán o, wọ́n já sí wòwò, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n nà án ní ìnàkúnà. Gẹ́gẹ́ bí Fẹ́mi Fálànà ṣe ti sọ di mímọ̀ pé eléyìí kò dá tó ní ìlú tó lọ́ba tó ní ìjòyè, kò yẹ kí irú eléyìí kò yẹ kó máa wáyé o. Wọ́n wá sọ di mímọ̀ lákòótán wípé àwọn fura sí wípé àwọn jàǹdùkú àwọn ni wọ́n lọ́wọ́ sí ìwà yìí èyí tí wọ́n fi hàn Don Pedro Obaseki. Fẹ́mi Fálànà sọ̀rọ̀, ilẹ̀kùn wọn nà ó, wọ́n dúnkokò mọ́ ẹ̀mí rẹ̀ lórí kíni gbogbo ẹ̀. Ó dinú ìwé ìròyìn Daily Post lẹ́tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Olóyè kan nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyún Bíọ́dún Àjíbóyè náà ló ti sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ní lè ṣe àgbéjáde àwọn àtúntò eléyìí tó fi lọ́lẹ̀ tó bá jẹ́ wípé ó jẹ́ ẹni tí kò ní ìgboyà. Àjíbóyè sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń dáhùn sí àwọn ìbéèrè níbi ìfọ̀rọ̀wérọ̀ kan lórí ìkànnì amóhùnmáwòrán kan. Ó tẹ̀síwájú, ó ní ẹ fún mi ní ènìyàn kan eléyìí tó jẹ́ akíkanjú bíi Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá jẹ́ ènìyàn tí kò ní ìgboyà ni, kò ní ṣe ọ̀pọ̀lọpọ̀ àtúnṣe eléyìí tó ṣe o. Ó ṣàfikún pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tí ó gbàgbọ́ pé ẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ló jẹ òun lógún o, ju kí ó padà sórí àlééfà lọ lọ́dún 2027. Ó ní ààrẹ jẹ́ olótìtọ́ àti olódodo sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ní báyìí, ẹ sọ fún mi o, láàrin àwọn alátakò, ènìyàn wo lẹ́yìn rò pé ó jẹ́ ọlọ́pọlọ pípé, onígboyà, tó sì ti kó ipa ribiribi eléyìí tí Ààrẹ Bọ́lá Ahmed ti kó? Bákan náà, èèyàn wo lẹ lè rò wípé ó ní ìrírí eléyìí tí Ààrẹ Bọ́lá Ahmed ní? Ó ní ìpínlẹ̀ wo lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ló lè figagbága pẹ̀lú ìpínlẹ̀ Èkó lọ́wọ́lọ́wọ́? Ó ní ẹ mú jáde kí a rí. Inú ìwé ìròyìn The Nation lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí òun ló dá lórí bí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí o. Ó ti bẹ̀rẹ̀ ní pẹrẹwo lórí ikú òjijì tó dé bá gbajúgbajà olórin tàkasúfèé Adésínà Afeez tí gbogbo èèyàn mọ̀ sí Destiny Boy. Wọ́n ní níbi tọ́rọ̀ dé dúró yìí, wọ́n ti taari ẹjọ́ náà lọ sí ẹ̀ka tí ń rí sí ìwà ọ̀daràn láti lè sọ dímọ̀ pé kí ló ṣokùnfà ikú gbajúgbajà olórin yìí lójijì. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé ọwọ́ ti bá afurasí kan o níbi tí ọ̀rọ̀ dé dúró lásìkò yìí, wípé ikú gbajúgbajà olórin Destiny Boy ló ṣe bẹ́ẹ̀ ló jẹ́ kàyéfì. Inú àtẹ̀jáde èyí tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Babáṣèyí Olúṣèyí, tó fi léde níbẹ̀ ni ó ti sọ dímọ̀ pé ẹ wò ó, wọ́n fẹ́ fi tó gbogbo ẹ̀yin ará ìlú létí wípé ọ̀rọ̀ Destiny Boy, ikú tó wọlé tó mú lọ yìí, A ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lé lórí o. Àwọn kan sì ti wà ní àgọ́ ọlọ́pàá wa. Ẹ má gbàgbé wípé lọ́jọ́ àìkú Sunday yìí ní ìlú Ìjẹ̀bú-Òde ní ìpínlẹ̀ Ògùn ní gbogbo ẹ̀ tí ṣe bẹ́ẹ̀ ló ti di tọ́nà fọ́nká níbi tí àwọn èèyàn ti ń gbé káàkiri orí ẹ̀rọ ayélujára wípé Destiny Boy ó mà ti jáde kúrò láyé. Bákan náà ni a rí bí wọ́n ṣe ń ya fọ́nrán òkú rẹ̀ nílẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe ti wá délẹ̀ báyìí, wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti bá wọn dá sí o, wọ́n sì ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti mọ kúlẹ̀kúlẹ̀ ohun tó ṣe ikú pa arákùnrin yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Destiny Boy. Bákan náà ni iléeṣẹ́ ọlọ́pàá sọ dímọ̀ pé autopsy ó ṣeéṣe ká ṣe àti àwọn nǹkan míì, a gbọ́dọ̀ ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé Destiny Boy ló fi kinní kan sí ojú òpó Instagram rẹ̀ níbi tó ti sọ dímọ̀ pé kí òun ní owó láyé àbí kí òun kú ní kékeré, nǹkan ni òun yóò fi ọwọ́ mú, ṣùgbọ́n òun gbọ́dọ̀ ní owó láyé yìí. Wọ́n ní ẹ wò ó, àkọsílẹ̀ yìí òun ni àwọn èèyàn ti mú káàkiri tó sì ti ń fa ọ̀rọ̀ àìríyànjiyàn láàrin àwọn olólùfẹ́ rẹ̀. Ẹ wò ó, Destiny Boy òun ni ó ti jáde kúrò láyé báyìí o. Iléeṣẹ́ ọlọ́pàá dẹ̀ ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí o láti mọ ohun tó máa yọ, láti mọ ibi tó máa yọrí sí nípa ti ikú Destiny Boy. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Vanguard lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ọmọọba Simeon Ọlánìpẹ̀kun, ìyún ọmọọba Oníwò tìlú ààfin Ọláolú, ẹni tí àwọn agbébọn jí gbé ní ọjọ́ 29 oṣù kejìlá ọdún 2025 tó kọjá yìí lágbègbè ilé rẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara ni wọ́n ní ó ti gba òmìnira kúrò lákàtà àwọn ajínigbé náà. Ẹ má gbàgbé pé Ọláolú yìí náà ni wọ́n jí gbé pẹ̀lú ọba Oníwò àti àwọn ará agbègbè náà lásìkò tí àwọn agbébọn ṣe ìkọlù sí ààfin ọba náà. Bó tilẹ̀ jẹ́ wípé ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé ọba náà àti àwọn ènìyàn mìíràn ló ṣì wà lákàtà àwọn ajínigbé náà tí wọ́n sì ń tẹnumọ́ owó ìdóòlà ẹ̀mí wọn. Ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni ọmọọba náà ti gba ìtúsílẹ̀ ò lánàá òde yìí, ṣùgbọ́n kò ṣàfihàn bóyá wọ́n padà sanwó ìdóòlà fún àwọn agbébọn yìí àbí wọn kò sanwó ìdóòlà fún wọn. Ẹ má gbàgbé pé àwọn agbébọn yìí náà ni wọ́n ti ń dúnkokò ṣáájú láti ṣekú pa ọba náà tàbí ọmọ rẹ̀ tí ìlú bá kùnà láti san owó ìdóòlà eléyìí tí àwọn agbébọn náà béèrè fún. Ọ̀kan lára ìdílé ọba náà eléyìí tó wà láàfin lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, ó sọ di mímọ̀ fún iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ pé àwọn agbébọn náà ni wọ́n dìídì wá gbé kábíyèsí àtayaba. Ó ní ní déédéé aago 8 àṣálẹ́ náà ni òun gbọ́ ìró ẹsẹ̀ tí òun sì sọ fún àwọn tó wà nílé. Ó ní àwọn súré ti gbogbo ilẹ̀kùn tí àwọn sì súré pa gbogbo náà. Ó ní ṣùgbọ́n nígbà tí àwọn agbébọn yìí tí wọ́n ṣàkíyèsí èyí, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè takuntakun. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní àwọn agbébọn náà ti fi ipá já ilẹ̀kùn. Ó ní wọ́n fipá já ilẹ̀kùn lọ́jọ́ náà ní o, iyùn ilẹ̀kùn ààfin, tí wọ́n sì bẹ̀rẹ̀ kábíyèsí àtayaba, tí wọ́n sì jí kábíyèsí àti ọmọọba pẹ̀lú àwọn ènìyàn mìíràn gbé láàfin. Ó ní lójú ẹsẹ̀ ni àwọn ti gbé olórí iyùn ayaba kábíyèsí làwọn ti gbé lọ sí ilé ìwòsàn látàrí àpá ìbọn eléyìí tó wà ní ara rẹ̀. Ó ní lóòótọ́ ní àwọn ikọ̀ òṣìṣẹ́ elétò ààbò fìjìláńtẹ́ ni wọ́n wà lẹ́nu iṣẹ́ ní ọjọ́ náà. Ó ní ṣùgbọ́n agbára wọn kò ká àwọn agbébọn yìí látàrí wípé àwọn méjì péré ni wọ́n wà lẹ́nu iṣẹ́ ní ọjọ́ náà. Lákòótán, àwọn ará ìlú ti wá rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àtàwọn òṣìṣẹ́ elétò ààbò ìpè kí wọ́n dákun, kí wọ́n rí dájú pé wọ́n dóòlà ọba náà àti àwọn ènìyàn yòókù eléyìí tó ṣì wà lákàtà àwọn ajínigbé. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká gbóṣùbà káre fún wọn, wọ́n ṣe bẹbẹ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ látàrí bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ̀ka tí àwọn ọmọ ológun Hadin Kai ni wọ́n ti ṣe àwárí àwọn ibìkan tí àwọn ẹgbẹ́ Boko Haram tí wọ́n máa ń tọ́jú àwọn nǹkan èlò wọn sí, bí epo àti ohun ètò ìlera àti àwọn nǹkan mìíràn, ibi tí wọ́n máa ń tọ́jú rẹ̀ sí ní ìpínlẹ̀ Borno. Wọ́n ṣe àwárí rẹ̀. Wọ́n ní wọ́n gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí Àṣeyọrí sì dé bá lẹ́yìn tí wọ́n fi mú fílẹ̀ nípa ibi tí àwọn aráabí yìí tí wọ́n fi orí pamọ́ sí ní agbègbè náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ ní ọjọ́ Àìkú Sunday wípé àwọn ṣe ìkọlù sí àwọn aráabí yo. Ẹni tí ń ṣe olórí àwọn ọmọ ológun yìí, Uba Sani, fi ìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní àná. Gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé lára ìgbìyànjú wa láti fọ àwọn inú igbó yìí mọ́ ló jẹ́ kí a rí ibi tí wọ́n máa ń kó gbogbo àwọn nǹkan wọn sí o. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé àwọn dẹ̀ mọ̀ wípé àwọn Boko Haram àti ISWAP, àwọn ni wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó wá ṣe àlàyé sí iwájú wípé gẹ́lẹ́ tí àwọn ṣe àwárí bíbà yìí làwọn ti ṣe kíni, làwọn ti pín káàkiri, àwọn ti pínyà káàkiri láti lọ wo ibi tó kù, ibi tí àwọn aráabí yìí máa ń tọ́jú gbogbo àwọn nǹkan wọn sí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, ọwọ́ ni ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dó yìí, àwọn ò ní dáwọ́ dúró, àwọn yóò máa tẹ̀sí ọwọ́ iwájú láti rí pé àwọn aráabí yìí, àwọn agbésùmọ̀mí yìí, wọn kò ní àlàáfíà ní àwọn agbègbè wọ̀nyí títí tí àwọn yóò fi rẹ́yìn wọn, àti wípé àwọn aráabí yìí níṣe ni wọ́n ń kọlu àwọn ará ìlú tí ó sì ń kọ àwọn lóminú. Àlàáfíà là ń lépa o. Àwọn ọmọ ológun wọ́n ti ṣe àwárí ibi tí àwọn Boko Haram, ẹgbẹ́ ISWAP, ibi tí wọ́n kó àwọn ohun èlò wọn sí ní ìpínlẹ̀ Borno. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí náà ni màá fi máa káàdì ìròyìn mi nílẹ̀. Wọ́n ní àwọn agbébọn ni wọ́n ti jí àwọn ènìyàn mẹ́rin gbé o ní ilé àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ọlọ́pàá lágbègbè Kujama níjọba ìbílẹ̀ Kajuru nípínlẹ̀ Kaduna. Ó ṣojú mi kò ró, òun náà ló ṣàlàyé fún alálàyé elétò ààbò ìyún Zagazola Makama pé ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ 18 oṣù kínní ọdún tí a wà yìí ní déédéé aago 12:30 òru, nígbà tí àwọn agbébọn náà tí wọ́n ya wọ ilé arákùnrin Elisha Marcus, ẹni 60 ọdún, ẹni tó tún jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì eléyìí tó ti fìgbà kan rí jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá nílùú Láfíà nípínlẹ̀ Nasarawa. Gẹ́gẹ́ bí ó ṣojú mi kòró ṣe sọ, ó ní àwọn agbébọn náà ni wọ́n jí Alice Joshua, ẹni ọdún 25, David Joshua, ọmọ ọdún 6, Josephine Luka, ọmọ ọdún 15, àti Samaria Mika, ẹni ọdún 29, tí wọ́n sì jí gbogbo wọn gbé lọ sí ibi tí ẹnikẹ́ni kò mọ̀. Wọ́n ní lójú ẹsẹ̀ náà ni àwọn òṣìṣẹ́ elétò ààbò ni wọ́n ti súré lọ sí agbègbè náà o, tí wọ́n sì fọ̀ká sínú igbó náà láti rí dájú pé ọwọ́ tó àwọn ajínigbé náà. Lákòótán, wọ́n ní àwọn akitiyan ti ń lọ lọ́wọ́ o pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn alẹ́nulọ́rọ̀ láti dóòlà àwọn ènìyàn eléyìí tó wà lákàtà àwọn ajínigbé náà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀sìnrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Níbí la ó máa rí mọ́ fún ti àwọn ìròyìn yẹn. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún. Tá a bá wá dé, etí tó wà lọ ló máa gbọ́ àbọ̀, ó di dandan. Ìdajì ejò kì í bá wọn gbé nínú ihò. Tá a bá ti dé, àwa máa pẹ̀kẹ́ lò ó. Báwo ló ṣe rí lójú ìwòye tiyín? Báwo ló ṣe rí lójú ìwòye tiwa? Ẹ̀ à ń lọ, à ń bọ̀, ẹ kú ìkàlẹ̀.
Mi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó.
Ẹ Káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ẹ mọ̀ pé lápá bíyè látijọ́ máa jíròrò lé lórí lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ má jẹ́ kí n dá yín lágara ọ̀rọ̀, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ lápò ọ̀dọ̀ tèmi níbi tí ìròyìn eléyìí tó ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Abubakar Malami. Wọ́n ní bó ṣe ń kúrò lọ́gbà àtúnwàṣe ní àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n tún fi ọwọ́ òfin gbé o. Wọn tí mọ ohun tó fà á báyìí. Ọ̀rọ̀ ẹ̀ náà fẹ́ dàbí ọ̀rọ̀ Godwin Emefiele ní bóun náà ṣe ń bọ́ sí kan ló ń bọ́ sí inú mìíràn. Ẹ wò ó bí ọ̀rọ̀ ṣe jẹ́ báyìí. Abubakar Malami bó ṣe ń kúrò nínú ọgbà àtúnwàṣe àtàwọn mọ̀lẹ́bí rẹ̀, ìyàwó àti ọmọ rẹ̀, lórí ìwà àjẹbánu tí wọ́n fi kàn wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní bó ṣe ń kúrò báyìí kan tuntun mú. Àjọ EFCC dẹ̀ sọ pé àwọn ọmọ ẹni tó tún wá fi ọwọ́ òfin gbé Abubakar Malami o, kò ń ṣe àtọ̀dọ̀ wọn ló ti wá. Kílẹ̀ nínú àrí sí àwọn nǹkan wọ̀nyí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn ènìyàn jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ni wọ́n ti fi ọkàn ìbànújẹ́ wọn hàn látàrí olórí ìmáàmù kan. Wọ́n ní olórí ìmáàmù kan tìlú Ìlọrin, ìyún Sheikh Muhammad Bashir, wọ́n ní òun náà ni ó papòdà lánàá òde yìí, tí gbogbo wọn sì ti fi ẹ̀ẹ́dùn ọkàn wọn hàn lórí bí ó ṣe jẹ́ ènìyàn dáadáa, lórí ipa ribiribi eléyìí tó kó nínú Ìlọrin àti sí ìgbé ayé àwọn mùsùlùmí lágbàáyé. Wọ́n wá sọ di mímọ̀ wípé ipa ribiribi eléyìí tó kó yìí kò ní di ìgbàgbé láéláé o lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti sí gbogbo àwọn mùsùlùmí lágbàáyé.
Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Fẹ́mi Fálànà, gbajúgbajà agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Ó ti tún sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe ṣe ẹnìkan tó súnmọ́ Ọbaṣẹ́kì, gómìnà àná ní ìpínlẹ̀ Ẹdó, Pedro Ọbaṣẹ́kì. Wọ́n ní àwọn èèyàn kan nà án, wọ́n já sí wòwò, wọ́n ṣe bí ọṣẹ ṣe ń ṣojú ní agbègbè kan ní ìlú Benin. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀, Fẹ́mi Fálànà ló wá ti ń dá sí ọ̀rọ̀ yìí pé irú eléyìí kò yẹ kó máa ṣẹlẹ̀ láwùjọ wa, ìlú tó lọ́ba tó ní ìjòyè. Wọn ni wọ́n tún gbé dé àgọ́ ọlọ́pàá. Ohun tó yẹ kí àwọn ọlọ́pàá máa ṣe kọ́ ni wọ́n ṣe lórí ọ̀rọ̀ yìí. Fẹ́mi Fálànà ó kọminú oníṣẹ́ mọ̀ wípé irú nǹkan báyìí ó dàbí ìdúkokò sí ẹ̀mí ènìyàn ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó dẹ̀ ní kí wọ́n ṣiṣẹ́ ìwádìí ń gbé àwọn mọ̀ ó nípa àwọn oníwà ọ̀daràn ni wọ́n ṣiṣẹ́ láabi yìí. Kí lẹ rí sí ọ̀rọ̀ Fẹ́mi Fálànà yìí? Ẹ̀yin náà ẹ fi èròǹgbà yín ránṣẹ́ sí abẹ́ comment section wa.
Olóyè kan nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, yìí Bíọ́dún Ajíbóyè, òun náà ló sọ pé iṣẹ́ rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ní gbogbo àwọn nǹkan tó ń ṣe, gbogbo àwọn àgbéjáde, àwọn àtúnṣe tó ń ṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, ó ní pé kò bá má ṣe kí ni, kò bá má ṣàṣeyọrí lórí rẹ̀ tó bá jẹ́ wípé kò ṣe pẹ̀lú ìgboyà ni. Ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ní ó jẹ́ nìkan tó jẹ́ pé ó ní ìgboyà, ó sì jẹ́ ló jẹ́ wípé ẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ lógún ju ipò ààrẹ lọ, pé kò tiẹ̀ bá wọn dupò ààrẹ lọ́dún 2027, wípé ẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gangan òun náà ni ó jẹ́ lógún. Ó wá sọ di mímọ̀ wípé nínú àwọn tó ń bá ààrẹ figagbága pẹ̀lú ààrẹ, wípé ìjẹ́ yìí tẹ̀lé mẹ́nìkan jáde bí tó jẹ́ wípé ó nígboyà tó dẹ̀ ní àfojúsùn bí ààrẹ. Ó ní pé wá jẹ́ káwọn orílẹ̀-èdè wa Nàìjíríà, gbogbo àwọn ìpínlẹ̀ tó wà lórílẹ̀-èdè wa Nàìjíríà yìí, ìpínlẹ̀ wo gangan lè rí tọ́ka sí ètò dàbí ìpínlẹ̀ Èkó eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti wá.
Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Èkó tó fi dé ìpínlẹ̀ Ògùn lórí ọ̀rọ̀ gbajúgbajà ọ̀dọ́mọdé olórin ìyẹn Destiny Boy Afeez Adesina tó jáde kò láyé lọ́jọ́ àìkú Sunday. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ti dá sí ọ̀rọ̀ náà, àwọn sì ti taari ẹjọ́ náà lọ sí ẹ̀ka tó ń rí sí ìwà ọ̀daràn láti mọ ohun tó ṣokùnfà ikú gbajúgbajà olórin yìí. Kódà wọ́n sọ débi wípé àwọn ti rí ọwọ́ tó afurasí kan lórí ọ̀rọ̀ yìí. Ẹ má gbàgbé ní tòótọ́ wípé ọjọ́ Àìkú Sunday ní fọ́nrán yẹn ń jà rìnrìn káàkiri lórí ẹ̀rọ ayélujára wípé Destiny Boy ó ti jáde kúrò láyé. Láti ìgbà náà ni àwọn èèyàn ti ń sọ oríṣiríṣi tó fi mọ́ ìyá rẹ̀ àti bàbá rẹ̀. Ṣùgbọ́n lásìkò yìí o, iléeṣẹ́ ọlọ́pàá ti dá sí, wọn ti sọ dímọ̀ pé a fẹ́ mọ̀ ohun tó ṣe okùnfà ikú arákùnrin yìí. Àwọn kan sọ pé ẹ̀jẹ̀ òun pọ̀ ẹ̀jẹ̀, àwọn kan sọ pé oríṣiríṣi, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá sì sọ di mímọ̀ wípé iṣẹ́ ìwádìí tiwa, àwa yóò ṣe é láti mọ ohun tó ṣẹlẹ̀ lórí ikú yìí. Ẹ kí lẹ́yìn náà Rí sí gbogbo eléyìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Ọmọọba Simeon Ọlánìpẹ̀kun eléyìí tí wọ́n jí gbé nípínlẹ̀ Kwara pẹ̀lú ọba pẹ̀lú àwọn ará agbègbè kan, wọ́n ní pé àwọn agbébọn yìí wọ́n ṣe kí ni wọ́n ti tú ọmọọba náà sílẹ̀ kúrò ní àkàtà wọn. Ẹni tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ tọ́jọ́ wà tọ́wà láì ààfin lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, ó sọ di mímọ̀ fún iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ wípé ní alẹ́ ọjọ́ náà ni àwọn ń gbúrò òun gbúrò ẹsẹ̀ ni òun wá sọ fáwọn tó wà ní yòókù tó wà nílé wípé à ó dàbí ẹni pé àwọn ará bíi ti dé o. Ó láwọn sáré ń paná, àwọn sáré gbélẹ̀kùn ti pa. Ó ní mo ìgbà táwọn afurasí àbí àwọn agbésùmọ̀mí yìí tí wọ́n rí pé àwọn ṣe léyìí ni wọ́n wá ṣe kí ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè takòtàkò. Wọ́n ní lójú ẹsẹ̀ tí wọ́n ní ni wọ́n fi ìpá àti ìlú àwọn kan tó kó dání ni wọ́n fi já ilẹ̀kùn ààfin, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní béèrè pé ọba ń kọ́ o, ayaba ń kọ́ o. Ó ní òun gan lòun fi mọ̀ wípé ó dà pé ọba gangan àti ayaba náà dìdí ìwà pàtó wípé kò sí agbègbè kankan eléyìí tí wọ́n ti ṣiṣẹ́ láabi náà ní ọjọ́ náà, tó sì jẹ́ wípé láti wọ́n béèrè, ó ní lójú ẹsẹ̀ ni ọba náà ti jáde níbi tí ó sá pamọ́ sí, tí wọ́n sì yìnbọn fún ayaba ní apá. Wọ́n ní pé bọ́n ṣe gbé ọba lọ nìyẹn pẹ̀lú ọmọ rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ délé tó ń ṣe àgùnbánirọ̀ lọ́wọ́ ni wọ́n kó wọn lọ pẹ̀lú àwọn ènìyàn mìíràn nínú ààfin. Wọ́n ní lójú ẹsẹ̀ náà ni wọ́n ti wá gbé ayaba náà ti gbé lọ sí ilé ìwòsàn. Wọ́n ní láti ìgbà yẹn wá ní àwọn agbébọn yìí náà ti ń béèrè owó ìdóòlà ẹ̀mí wọn, tó sì ń dúnkòkò wípé tí wọn kò bá sanwó ìdóòlà yìí, àwọn yóò ṣekú pa ọmọ náà, oyún ọmọ ọba, tàbí kán ṣekú pa ọba gangan fún alára rẹ̀. Wọ́n máa sọ di mímọ̀ wípé wọ́n ti wá tú ọmọ ọba náà sílẹ̀ o, ṣùgbọ́n ìròyìn jẹ́ pé wá wípé àwọn kò sọ di mímọ̀ o bóyá wọ́n padà sanwó ìdóòlà náà kan tó tú ọmọ ọba yìí sílẹ̀ àbí wọn kò sanwó ìdóòlà ẹ̀mí wọn.
Ohun gbogbo tẹ́ bá rí sí ìròyìn yẹn, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní, ká gbọ́ láti ọ̀dọ̀ yín. Àwọn tí wọ́n fi ọmọ lẹ̀, ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ pé wọn yóò fi bàbá náà lẹ̀ lásìkò yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí àwọn ọmọ ológun ti ṣe gudugudu méje yàyà mẹ́fà látàrí bí wọ́n ṣe ṣe àwárí ibi tí àwọn ẹgbẹ́ Boko Haram àti ISWAP tí wọ́n ń tọ́jú àwọn ohun èlò wọn sí, bí epo, nǹkan ètò ìlera àti àwọn nǹkan míì tí wọ́n fi ń domi àlàáfíà ìlú rú. Àwọn ọmọ ológun Hadin Kai ni wọ́n ṣiṣẹ́ yìí ní ìpínlẹ̀ Borno, tí wọ́n sì fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ṣe àṣeyọrí yìí. Ìyẹn wá túmọ̀ sí wípé kí àwọn tẹ̀sẹ̀ dúró lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí yìí. Wọ́n ní àwọn gbọ́dọ̀ fọ gbogbo àwọn inú igbó yìí, àwọn gbọ́dọ̀ fọ̀ wọ́n mọ́ ní láti rí pé ẹnikẹ́ni, ikọ̀ kíkọ̀, ẹgbẹ́kẹ́gbẹ́ kan kò dá àwọn èèyàn láàmú mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sí ọ̀rọ̀ àwọn ọmọ ológun yìí? Ṣé wọ́n ṣe dáadáa àbí ó kù díẹ̀ káàtó? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Wọ́n ní àwọn agbébọn ni wọ́n ti tún ṣe bẹ́ẹ̀, wọ́n ní wọ́n ti jí àwọn ènìyàn mẹ́rin gbé o ní ìpínlẹ̀ Kaduna. Àwọn sọ di mímọ̀ wípé iṣẹ́ ìwádìí ti ń lọ lọ́wọ́, wípé àwọn òṣìṣẹ́ elétò ààbò wọ́n ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ láti rí dájú pé wọ́n dóòlà àwọn ènìyàn yìí kúrò lákàtà àwọn ajínigbé náà.
Gbogbo ohun tí ẹ bá rí sí ìròyìn yìí, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Òun ní ká jẹran pẹ́ lẹ́nu òǹfà ọ̀fun ní òjẹ́ níbi làwọn máa rí mọ́ fún ti ìròyìn Ojúmọ́ Aláyọ̀. Ó yá, jẹ́ àmà lólè wa.
Oníyànṣe ọlọ́kàṣe lúbẹ̀ ìjọba ìfẹ́ jẹ́, mo sọ wípé ẹ ṣé, mo ní àjọṣepọ̀ wa kò ní bàjẹ́. Níbí náà láti máa sáré wáyé lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ̀ fi ń wà nígbàkúgbà, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà. Etí tẹ̀ sì fi ń gbọ́ wa lóòrèkóòrè, etí náà kò ní di. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Ẹ dẹ̀ má gbàgbé láti máa bá wo ètò wa, ètò yín, Searching for a Sports Hero. Ó wà lórí ìkànnì BGI TV. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀lá náà ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà. Mo ní àjọṣepọ̀ wa kò ní bàjẹ́.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé pé àmúbọ̀ ìròyìn eré ìdárayá ní orí pápá BGI TV àmúwá sí etí ìgbọ̀nyín tàbá kúrò ní abala yìí. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Padà láti òkè náà níbi láti máa fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí wọ́n ti bá wa wá sí òde ní àárọ̀ òní. Ṣẹ́yìn náà ti ṣe eré ìdárayá ní àárọ̀ òní? Tẹ́ ẹ̀ bá tí ì ṣe ẹ lọ wá ẹyọ kan ṣe, nítorí tá a máa ṣeré ìdárayá, a máa jẹ́ kí ara wa máa jí pépé lóòrèkóòrè. Ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀. Wọ́n ní ilé láti máa kẹ́ṣọ̀ọ́ ròde. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà àti sún sókè o láti ipò 32 àti wà ní ipò 26 lásìkò yìí, 26 ní orílẹ̀-èdè àgbáláyé, nígbà tá a wà ní ipò kẹta ní ilẹ̀ adúláwọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe yọ̀ǹda ìgbéléwọ̀n yìí ní ọjọ́ Ajé àná ní FIFA gbé jáde o láti wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, àwa náà àti gùnkè àgbà láti ipò tá a wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, a máa ti sún sókè tó sì pọ̀ dáadáa níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí. Ẹ má gbàgbé wípé orílẹ̀-èdè Nàìjíríà la parí sí ipò kẹta níbi ìdíje AFCON tó ṣẹ̀ tẹnubọ epo. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ní ní ilẹ̀ adúláwọ̀, orílẹ̀-èdè Morocco ni wọ́n ṣì wà lókè téńté, Senegal ipò kejì, Nàìjíríà ipò kẹta, Algeria ipò kẹrin, Egypt ipò karùn-ún, Cote d'Ivoire, Cameroon, Tunisia, DR Congo àti Mali, bí wọ́n ṣe tẹ̀lé ara wọn nìyẹn. Tá bá sọ̀rọ̀ nípa ìgbéléwọ̀n ti àjọ FIFA èyí tí wọ́n ṣẹ̀ gbé jáde, tá bá sọ̀rọ̀ nípa ti àgbáyé, Spain ó ṣì wà ńbẹ̀ o, Brazil àwọn náà ṣì wà ńbẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní ibi tí wọ́n ti gbé ìgbéléwọ̀n yẹn jáde. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Akor Adams. Ó mà ti ṣe kankan, kò dáwọ́ dúró bó ṣe padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lórílẹ̀‐èdè Spain, nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla ló mà tún gbá góòlù méjì wọlé nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Elche. Gẹ́gẹ́ bí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ti ṣe ṣẹlẹ̀ ní alẹ́ àná, wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla ni wọ́n gbà ní ayò 2-2. Wọ́n ní Akor Adams tí ó ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla, ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ ń ti bí ìdíje AFCON bọ̀, ó ní wọ́n ní kò dáwọ́ dúró, níṣẹ́ ni ó gba góòlù méjì wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù yìí láti lè rí wípé àwọn náà wọ́n rí ohun mú bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ní báyìí, wọ́n ti sọ dímọ̀ pé góò márùn-ún, ìrànlọ́wọ́ méjì, two assists, ni Akor Adams ti ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla ní sáà tí a wà yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù tó pàdánù àǹfààní kan nù níbi ìdíje AFCON, Brahim Diaz. Òun ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó ti sọ̀rọ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tí ó wáyé yẹn. Ọmọ orílẹ̀-èdè Morocco ní òun ló ti sọ di mọ̀ pé ó dùn òun dọ́kàndọ́kàn wípé òun kùnà láti ṣe àmúlò àǹfààní yẹn. Ká ní òun ti gbá wọlé ni, àwọn tá à ń sọ kọ́sí ni àbá máa sọ lásìkò yìí. Ó ṣeéṣe kí àwọn ti jáwé olúborí, kí àwọn gba ife ẹ̀yẹ ìdíje AFCON. Nígbà tí agbábọ́ọ̀lù yóò wá sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́, ó ní gbogbo ohun tó gbà ní òun fi fún un, òun gbìyànjú, ṣùgbọ́n òun gbà wípé òun ti kùnà nípa ti bí òun ṣe ṣe sí ní ọjọ́ tí à ń wí yìí. Ẹ wo, ó ti lọ nìyẹn, kó lọ ṣèmí, ó tún di ìgbà mìíràn. Brahim Diaz òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ kí n lọ sí agbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré, ìyẹn tennis, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí. Iga Swiatek ni wọ́n ti sọ di mímọ̀ pé Ọlọ́run ló yọ lálẹ́ àná o, nígbà tó ń figagbága pẹ̀lú ọmọ orílẹ̀-èdè China kan, Yuan Yi, láti rí i pé ó tẹ̀síwájú níbi ìdíje Grand Slam gẹ́gẹ́ bí ó ti ṣe ń lọ níbi ìdíje Australian Open. Ọ̀nì ní àná òde yìí ní ẹni tí Iga Swiatek kojú ló fi ẹ̀mí rẹ̀ lakalaka ó láti rí i pé òun náà ó mọ̀ sára, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn arábìnrin yìí ó dẹ̀ síbẹ̀, ó padà jáwé olúborí o. Ní báyìí, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Marie Bouzkova ni ó máa lọ máa kojú, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Àṣeyọrí Iga Swiatek yìí, wọ́n ní òun ló wáyé lẹ́yìn tí ó ṣe àṣeyọrí níbi ìdíje kan tí wọ́n pè ní United Cup, kó tó di wípé ó pàdánù sọ́wọ́ Coco Gauff níbi ìdíje náà. Ẹ jẹ́ ká wo bóyá yóò tẹ̀síwájú àbí ibẹ̀ náà ni òun náà yóò gbà lọlé. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé aṣọ́lé wọn, ìyẹn Marc Andre ter Stegen, òun ni wọ́n ti ní ó ń lọ sínú bo inú ikọ̀ agbábọ́ọ̀lù Girona, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àdéhùn àyálò òun ni yóò bá dé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé eléyìí wọ́n tún fẹ́ ṣe é kó lè tètè gbáradì fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn World Cup, tí yóò máa wáyé nínú ọdún yìí. Ẹ má gbàgbé pé Ter Stegen yìí, òun ni ó jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ṣùgbọ́n nítorí ìfarapa èyí tí ó ní ni ó jẹ́ kó pàdánù ipò rẹ̀ sí ọwọ́ Joan Garcia gẹ́gẹ́ bí aṣọ́lé àkọ́kọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ṣùgbọ́n lásìkò yìí, wọ́n ní Ter Stegen ni yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona sílẹ̀, ìyẹn àdéhùn àyálò loan ni yóò bá lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Girona. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, níbi tí Mikel Arteta ti ń sọ dímọ̀ pé ẹ wò ó, lálẹ́ òní ìdíje UEFA Champions League yóò ṣe bẹ́ẹ̀, yóò wáyé o. Ẹ jẹ́ kí n sọ dímọ̀ fún yín pé àwọn agbábọ́ọ̀lù wa mẹ́ta kan ni wọn kò ní láǹfààní láti ṣe kíni, láti wà ní ìkàlẹ̀, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Mikel Arteta ṣe ti sọ dímọ̀: Riccardo Calafiori, Max Dowman àti Piero Hincapie. Àwọn agbábọ́ọ̀lù mẹ́ta yìí ni wọn kò ní láǹfààní láti tẹ ọkọ̀ létí lọ sórílẹ̀-èdè Italy, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal yóò ti lọ máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan ní orílẹ̀-èdè Italy ní alẹ́ òní. Inter Milan ni wọ́n fẹ́ kojú. Ti mọ̀ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn á ṣe bẹ́ẹ̀ alágbára púpọ̀. Ó yá, ní pápá ẹsẹ̀ ayé kí n fún yín ní bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò ṣe máa wáyé ní òní. Tá bá sọ̀rọ̀ nípa ìdíje UEFA Champions League, Kairat Almaty àti Club Brugge, wọn yóò máa kojú ara wọn. Bodo Glimt àti Manchester City, àwọn náà yóò máa kojú ara wọn. Copenhagen àti Napoli, àwọn náà yóò máa kojú ara wọn. Inter àti Arsenal, àwọn náà yóò kojú ara wọn. Olympiacos àti Bayer Leverkusen, àwọn náà yóò kojú ara wọn. Real Madrid àti Monaco, aago 9 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yóò máa wáyé. Sporting àti Paris Saint-Germain, aago 9 náà nìyẹn. Tottenham àti Borussia Dortmund, àwọn náà yóò máa kojú ara wọn. Villarreal àti Ajax, àwọn náà yóò máa kojú ara wọn láago 9 alẹ́ òní. Tó bá dọ̀là, àmú èsì wọn wá fún yín, bẹ́ẹ̀ àtúnfún yín ní àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa wáyé níbi ìdíje UEFA Champions League ní ọ̀la òde yìí. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbí làwọn rè mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, ọtí ẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ilẹ̀ kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.